Lè tú sà, ṣé mi náà lè tú?
Ok, ẹ tù.
Náà.
Alright. Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Ọlọ́run ní láàyè tẹ́kìsì lè mùmí.
Allah Allah, ẹ jọ̀ọ́, láti bẹ̀rẹ̀ yẹn ká kọ́ sáré correct yín. Allah ló ń sọ̀rọ̀ nínú Quran sà. Yes sir.
Ẹ òun náà ni Ọlọ́run, òun náà ni Allah.
Òun Òun kọ́, òun kọ́ sà, òun kọ́ sà. Allah yàtọ̀ sọ́lọ́run, ọ̀tọ̀ lọ́lọ́run, ọ̀tọ̀ làlá.
Ok. Ẹ mo ti gbọ́ yín. Ok, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín.
Alright sir.
So Ọlọ́run sọ̀rọ̀, Allah, ok, Allah ń sọ̀rọ̀ àbí?
Allah, bẹ́ẹ̀ ni.
Allah ní láàyè tẹ́kìsì lè mu'minuna al-kafirina awliya. Ṣé ẹ rí guidance lọ mú wá mi báyìí wọ́n ní pé ọ̀rẹ́ o.
Wọ́n ní kẹ́ ẹ tú nǹkan, ẹ tún wo English meaning.
They are not talking about friends here. They are talking
Wọ́n sọ wípé kẹ́ ẹ tú, ẹ tún wo English meaning. A ò ní kẹ́ ẹ kà fún wa ní English now. Ẹ ka ẹ ti ka Arabic, ẹ tú.
Èmi no àwọn Ok, mo fẹ́ tu.
Ẹ tú.
So àwọn tó wá mú guidance tó ń tu tán, àwọn tó ń pe guidance lọ́rẹ̀ẹ́ bíbá ni mò ń mò ń tẹ̀ láti láàyè tẹ́kìsì lè mu'minuna al-kafirina awliya.
A ní kẹ́ ẹ tú.
Kí ni wọ́n Ẹ má bínú, kí ni wọ́n ń pè?
Àwọn tó jẹ́ mùmí.
Ẹ má bínú, ẹ má bínú. Kí ni wọ́n ń pè haúlìyà?
Ẹ jẹ́ ń tu, ẹ jẹ́ ń tu tán, ẹjọ́, ẹ jẹ́ ń tu, ẹ jẹ́ ń tu tán, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Kí ni wọ́n ń pè haúlìyà?
Ẹ fa, ẹ jẹ́ ń tu tán, ẹ ṣáà ti tú tọ̀rọ̀ tí yín. Ẹ ṣáà ti ẹ ti gbìyànjú náà, ẹ jẹ́ èmi náà tu. Láàyè tẹ́kìsì lè mu'minuna al-kafirina awliya. Kí mùmíní máa mú kéfèrí awliya tó wà bẹ́ẹ̀ yẹn, òun ni wàlíyù. So, wàlíyù tó máa pè tó bá sọ pé àwòlíyà, tó máa ní pé èèyàn wàlíyù, wòlíì ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí ó lè máa pàṣẹ fún yàn, guidance, ẹni tó lè máa sọ pé ṣe báyìí.
Ah ah.
Ah.
Wàlíyù bíbá yìí kò ń ṣe ọ̀rẹ́ o.
Ẹ má bínú, Ọbaṣọlá, ẹ jẹ́ kí wọ́n tú délẹ̀. Auliya ló wà auliya.
Wàlíyù tó wà Àwòlíyà àwòlíyà tó wà bíbá yìí kò ń ṣe ọ̀rẹ́ o.
Ẹ ti change ẹ ti change ẹ ti Ẹ ti change auliya, ẹ ti change ẹ sí wàlíyù báyìí sìn níṣojú wa wàlíyù.
Wàlíyù ni ẹ ẹ ẹ ẹ fa wàlíyù Kò ń ṣe pé mo mọ Kùránì tọ̀dọ̀ tèmi.
Ṣé fẹ́ kọ Quran? Ṣé fẹ́ kọ Quran tọ̀dọ̀ tí yín ni?
We have there is difference between ẹ dúró Ní ìkọ Kùránì, mò ń tú kéwú fún yín ni.
Ṣé no no ṣé fẹ́ kọ ṣé fẹ́ kọ Quran tọ̀dọ̀ tí yín ni? Ẹ
Ẹ̀yin ẹ̀ ń fi ẹ dúró náà, ẹ̀yin fi àìmọ̀ kan lẹ́fi ń tú kéwú. Àwòlíyà tó wà níbà yìí jámù ni, it is a plural word for wàlíyù.
Kí ló dé tẹ́ ẹ ṣe gàrú? Ó dẹ̀ ń pe gbogbo àwọn tó wà bíi láláì mọ̀ kan. Ṣé wọ́n wá mọ̀ ni?
Mi ì sọ pé Mi ì sọ pé Mi ì sọ pé aláìmọ̀kan ni yín o.
Ṣé wọ́n mọ̀ ṣá?
Ẹ understand mi.
Ah.
Tẹ bá wo nǹkan tí English dictionary, English kíní náà sọ, ó ń sọ pé guidance.
Kùránì yẹn ni mo gbé jáde padà yìí no. Now ẹ wo àyà Kùránì, mò ń bọ̀, ẹ má bínú, mò ń bọ̀.
English
Farabalẹ̀, farabalẹ̀, sá farabalẹ̀. Ń bọ̀.
Ara mi balẹ̀ pa bàjẹ́bàjẹ́.
Sá farabalẹ̀. Ó yànjú nìsín. Sókílẹ̀ bá àbí?
Ó clear, ó clear.
Clear, ó clear.
Àwòlíyà wọn tó pè láwùlíyà o, àwòlíyà Allah.
Ok, kí ló wà ń bẹ báyẹn?
Látàtà ìzó.
Kí ni wọ́n ń pè ní alliance?
Kí lẹ́ rí?
Kí ni wọ́n ń pè ní alliance?
Alliance àbí guidance?
No, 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 no. Hauliya.
Ṣé ẹ rí?
Alice ni wọ́n try láti sọ pé kí wọ́n pè ní Alice, pé they should not take them as Alice.
Alice ya. Àwọn wo náà ń pè ní Alice?
Ṣé ẹ rí? Ṣé ẹ máa gbọ́ àlàyé tèmi ná? Mi mi
Àlàyé ẹ má.
Àwọn wo ni wọ́n ń pè ní Alice?
Mi ẹ dúró ná, èmi ò sí mi ìbẹ̀lẹ̀, mi ìwáyé ìbẹ̀lẹ̀ láti sọ pé bá pé
Àwọn wo ni wọ́n ń pè ní Alice?
Alice.
Àwọn wo ni wọ́n ń pè ní Alice?
Ṣebí Alice ni Alice tẹ̀sán English word ni àbí?
Ẹ.
Ẹ̀hẹ́n. So there is difference between Alice and friends o.
Bẹ́ẹ̀ni.
Go ẹ lọ check dictionary. There is difference between
Àfàṣọlá ẹhùn.
Ah.
Ms ẹ ṣe báyìí, ẹni tó bá lè gbé jáde ní Google, àwọn wo ló ń ṣọ́ Kaaba? Amẹ́ríkà ló ń ṣọ́ Kaaba. Kí ni ìtumọ̀ ẹ̀? Kí la lè pè wọ́n?
There is difference between
Ẹni sùúrù, ẹni sùúrù, a lè pè wọ́n ní bíi guidance or Alice.
there is difference between Alice and friends.
Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ẹni sùúrù. Ṣé ọ̀tá èèyàn ló máa bá yàn ṣọ́ nǹkan? Ẹ dá wa lóhùn. Ṣé ọ̀tá ló máa bá ṣọ́ nǹkan? Amẹ́ríkà ló ń ṣọ́ Kaaba náà. Ẹni sùúrù.
Mi tí tún kéwú tán, ẹ jẹ́ tún kéwú tán náà.
Ẹ dúró náà. Ìtumọ̀ nǹkan tó wà ń bẹ̀yẹn làwa ń sọ fún yín. Amẹ́ríkà ló ń ṣọ́ Kaaba.
Ẹ jẹ́ tún kéwú, ẹ jẹ́ tún tán, ẹ jẹ́ tún tán.
Ṣé Amẹ́ríkà yẹn, ṣé Muslim ni wọ́n, Christian ni wọ́n, wọ́n dẹ̀ ń ṣọ́ Kaaba?
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín.
So ẹ tẹ̀síwájú. Ẹ tẹ̀síwájú.
Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ṣé ó possible tó Ọlọ́run tó dá ayé, tó dẹ̀ dá gbogbo wa papọ̀ sínú ayé, kó wá ní pé kí káwa kankan má bá àwọn kan ṣe torí ẹ̀sìn?
Allah.
Ṣó possible? Ṣó báwo ni ìbáṣe ṣe fẹ́ ló ṣe fẹ́ ló ṣe fẹ́ ló ṣe fẹ́
Ṣe bóun lẹ̀ ń ká ẹ̀ ká fúnra yín náà? Ṣe bóun lẹ̀ ń ká yìí?
Ẹ mo òun náà ni mò ń tún fún yín pé àwòlíyáwó tó wà bẹ́ẹ̀ kò ń ṣe ọ̀rẹ́, ẹ ti ń ṣì í tú.
Guidance làwọn English fi síbẹ̀.
Ọ̀rẹ́ ni áùlìyáwù.
There is difference between guidance.
Ọ̀yá wọ́n náà wọnú dictionary lẹ lọ, àfa farabalẹ̀.
Kò ń ṣe ọ̀rẹ́ ni áwùlíyàhù.
Àfa, ó yẹ jẹ́ ká wọnú dictionary lọ.
Ibẹ̀ ni
Ọ̀rẹ́ ni áùlìyáwù, ọ̀rẹ́ ayò, ọ̀rẹ́ ayò,
Àáfà, kí ló ń jẹ́ wàlíì láì? Kí
ẹ lè
ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́.
ló ń jẹ́ wàlíì láì?
wàlíyùlá òun kí lẹ sọ?
Ẹni sùúrù, ẹ má bínú o. Ìdí nìyẹn, ẹni sùúrù, ẹni sùúrù.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ Allah.
Ìdí nìyẹn ẹhẹn, ìdí nìyẹn tí Allah fi ní farabalẹ̀.
Ọ̀tọ̀ ní ọ̀rẹ́, ọ̀tọ̀ ní ayò. There is difference between
Ìdí nìyẹn tí Allah náà fi sọ nínú Àlùkùránì pé inna la hauliya Allah. Ṣe guidance Allah làwọn náà jẹ́ àbí?
àwọn ààyò Ọlọ́run kò ń ṣe ọ̀rẹ́. Àwọn ààyò, àwọn tó yẹ pé àwọn ààyò Ọlọ́run, ààyò Ọlọ́run, àwọn tí
Ẹhẹ́n, so kí wá leléyìí? Ọ̀rẹ́ náà ni nà ṣèbẹ́ni tí ń bá Allah ṣe farabalẹ̀. Áùlìyáwù kan náà tí ń bẹ́ ń bì náà ní bẹ nínú Àlùkùránì yẹn. Inna la hauliya Allah, àwọn ààyò ọ̀rẹ́ Ọlọ́run.
Ẹ̀hẹ́, ọ̀tọ̀ ni àní ọ̀tọ̀ ní ààyò, ẹ understand.
Láháú fún àléyìn, ó ní kò sí bẹ̀rù fún wọn. So áùlìyáwù tó wá wà bí bó lélẹ́yìí ṣe wá di guidance tí kìí ṣe ọ̀rẹ́?
Àbáre ok, gbà tí English fẹ́ gbé wá, kí ni English gbé wá?
Báwo lélẹ́yìí ṣe wá jẹ́ guidance tí èsì ọ̀rẹ́?
Ṣé friend ní English gbé wá? Ṣé friend?
Farabalẹ̀ fi English yẹn kalẹ̀, jẹ́ ká tún Lárúbáwá àjọ lọlé ẹ. Àfa, farabalẹ̀, fi English lé àjọ lọlé kéwù ni.
Kí lẹ sọ? Kí lẹ sọ sí?
Kí ni áùlìyáwù? Àjọ lọlé kéwù ni.
Àólìyá tó wà bẹ́ẹ̀ làwọn àólìyá tó wà ń bẹ̀ yẹn, wòlíì ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tó lè guide yàn, ẹni tó máa sọ fún pé ẹni tó máa sọ fún pé ṣe báyìí.
Kí ni áùlìyáwù? Kí ni ìtumọ̀ áùlìyáwù? Fi áùlìyáwù tí ń bẹ bí báyìí.
Ṣé gbogbo ọ̀rẹ́, ṣé ọ̀rẹ́ tí ọ̀rẹ́ yín lè sọ fún yín pé ẹ farabalẹ̀?
Fi jẹ́ ká fi áùlìyáwù tí ń bẹ níbí báyìí.
Ṣé ọ̀rẹ́ tí yín lè sọ fún yín pé kẹ́ lọ jòkó kẹ́ lè máa lọ?
Jẹ́ ká fi áùlìyáwù tí wọ́n tú ní English yẹn ní sùúrù.
Ṣé gbogbo ọ̀rẹ́ tẹ̀yìn ní lè sọ pé kó lọ jòkó tó máa sọ pé ẹ lọ jòkó tẹ̀lé máa lọ jòkó?
Jẹ́ ká fi áùlìyáwù tí wọ́n tú ní English yẹn, jẹ́ ká fi kalẹ̀. Kí náà ń pe áùlìyáwù?
Àólìyá tó wà ń bẹ̀ yẹn, ṣé ẹ òun ni ẹni tó lè sọ fún yàn pé
Kí náà ń pe áùlìyáwù? Àfà, kí náà ń pe? Ẹ má sọ pé tó wà ń bẹ̀ yẹn ní gbogbo Lárúbáwá yẹnyẹn. Áùlìyáwù ò pé méjì, aráàfin rẹ̀ ò pé méjì.
ẹ nà
Aráàfin áùlìyáwù náà láùlìyáwù ọmọ jẹ́.
ibi tẹ tí wọ́n á ṣe mistake nìyẹn. Ṣé ń gbọ́?
Ok.
Ọ̀tọ̀ àníwálá ìwálé nínú kéwú.
Ẹ̀yà, mò ń gbọ́.
Ṣé ń gbọ́ mi? Ẹ lè fi Lárúbáwá bí Lárúbáwá ṣe máa bó ṣe máa ń lo èdè wọn.
Mò ń gbọ́ yín.
English can't, English kò lè kò lè interpret Lárúbáwá fún yín.
Àfà, tú eléyìí fúnra lára rẹ̀ láì ṣe wípé owó English yẹn, farabalẹ̀. Àfà, ṣé ká lọ́nu dictionary ní ìsìn wá gbé áùlìyáwù yẹn jáde?
Aláàjì, ṣé ń gbọ́? English kò lè interpret Lárúbáwá fún yín clearly. Clearly.
Ta nìyún?
Kílẹ̀ sọ́ọ̀sì?
Ta ni?
Ta ni ẹ̀mí ìgbọ́n kan sọ?
Ta ni ó clear Lárúbáwá fèmí?
English ò lè English
Àbí ta ni ó clear Lárúbáwá? Áùlìyáwù tó wà níbí, áùlìyáwù tó wà níbí, áùlìyáwù tó wà níbí, kí ni?
Ẹ wo òun náà ni wo ẹni tó Ok, ó yá, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín.
Ṣé guidance ni? Tí ok, àfa wa ní sùúrù.
Màá tí Ọlọ́run sọ pé inna awliya Allah.
Tí Alukurani bá wa fẹ́ sọ fún wa pé kí wá ní hafiz ńgbà náà, kí wá ní hafiz?
Ẹ kí ni ẹ Hafiz?
Kí wá ní muwali?
Kí ni muwali?
Kí wá ní muwali?
Ẹ̀hẹ́, ẹ ti wá múra yín báyìí.
Ẹ
Ṣé ẹ rí muwali? Ẹ tẹ́ bá ní muwali, ẹ dúró náà.
kí ni muwali? Ẹ
Kí Lárúbáwá òun fẹ́ kọjá. Ṣé ẹ rí èdè kan nínú Lárúbáwá tẹ́ bá mú wọ wá nínú sọ́rí
àfa, fi ọ̀rọ̀ eléyìí kalẹ̀. Ẹni tí mo ń sọ̀rọ̀ yẹn kó ti mà má tún ṣẹ̀ṣẹ̀ máa lọ síbi kankan mọ́ pé ẹyin kí o Lárúbáwá ṣe kinní kan.
Níbi tẹ́ ń parọ́ báyìí.
No, kí ni muwali?
ní tó ń jẹ́ muwali.
So dictionary ń bẹ lọ́dọ̀ èmi tí mo ń sọ̀rọ̀ yìí náà, dictionary ń bẹ lọ́dọ̀ tèmi náà.
Ẹni tó
Kí ni muwali?
Muwali lẹni tó lè ẹni tó lágbára lórí yàn, tó ní agbára lórí yàn, tó lè ẹni tó lè sọ pé lọ báyìí, lọ báyìí.
Kí ni hafiz? Ah ah
Ẹ mọ̀ kan, Ọbaṣọlá, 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 ẹ ṣe sùúrù.
muwali iná ń pè ní alwali, alátìlẹ́yìn ni wọ́n ń pè ní wali. Alátìlẹ́yìn ní wọ́n ń pè bẹ́ẹ̀.
Ọbaṣọlá, ẹ ṣe sùúrù. Ẹni ìsọlẹ̀ kan sọ pé
Ní gangan ní guidance. Mo ń gbọ́ yín jàre.
Alátìlẹ́ kí ẹ gbé Yorùbá tí mo sọ.
ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹni tó lè sọ pé ṣe báyìí, ṣe báyìí, ẹni tó máa control, tó lè control life òun náà pè ní guidance o.
King Ìṣọ̀lá, King Ìṣọ̀lá, King Ìṣọ̀lá, ó yẹ ṣe sùúrù. Ọbaṣọlá, ẹni sọ kinní kan lẹ́ẹ̀kan, ohun kan tó tura ti sọ ni pé ó ní Allah ò lè sọ ọ̀rọ̀ yìí, wípé Allah ò lè sọ wípé kẹ́ ẹ má bá èèyàn ṣe. Ṣe understand? Mi ì mọ̀ bóyá ẹni yìí ṣẹ̀ṣẹ̀ wọlé ni. Ẹ wá yẹ kí n gbé previous verse tá a ti kọ́kọ́ kà, kí n kú gbé yẹn síbẹ̀. So kó wá.
Ẹ tó lọ ṣó, ẹ kọ́kọ́ ṣó ìtumọ̀ Alice àti guidance fún wọn ní dictionary. Ẹ lọ wò lórí Google, kẹ́ jẹ́ kí wọ́n rí. Nǹkan tí mo fẹ́ kó yé wọn tí ò yé wọn ni pé ìgbà tí Allah sọ pé kí ẹ má bá ẹni tí ò ń ṣe Muslim, kẹ́ má mú ní gbogbo òyìnbó tó bá ń kẹ́ fi pè é.
Ọ̀ya ẹ.
Amẹ́ríkà ló ń ṣọ́ Kaaba láti yọ ọdún. Ẹ lè lọ ṣèwádìí fúnra yín. Àwọn nǹkan tá a fẹ́ kẹ́yìn mọ̀ nìyẹn. Bí wọ́n sọ fún yín pé tíṣà ọmọ yín kò gbúdọ̀ jẹ́ Christian, kò gbúdọ̀ jẹ́ kèfèrí.
Kẹ́lẹ̀ bá mọ̀ pé Lárúbáwá gbọ́n bí a ẹ gbọ́ ẹ sí pẹ̀lú mi.
Ah, ẹ tún gbọ́ nǹkan mi
Lárúbáwá tó
Kí ni
tó ń sọ.
ní lédè wọ́n, they know the meaning of
ń ṣe léyìí? Ah ah.
Kí ló ń sọ? Kí
Kí ni ń ṣe
their language.
lẹ́yìn ń sọ? Kí ló ń sọ?
léyìí náà?
Kí lẹ́yìn ń sọ?
Kí ni ń ṣàfẹ́ léyìí náà?
Why are they now say
Kí leléyìí ń wí? Kí náà ń wí?
Ó ga o.
Àà, Allah ò lè sọ́ra rẹ̀.
Ẹ jẹ́
Wọ́n ní Amẹ́ríkà, Saudi Amẹ́ríkà, ẹ̀yìn sójà Amẹ́ríkà ní sọ Kaaba. Táwa ni wálí báwọn báwo wá ní sí àwòlíyá àkọ́ nìyẹn, ọ̀rẹ́ ayò kọ́ nìyẹn.
Ẹ̀hẹ́n, ó nọ́mà náà, ó nọ́mà náà. Ìyẹn ò kí ṣe àwùlíyà, ìyẹn ò kí ṣe àwùlíyà, ìyẹn ò kí ṣe àwùlíyà.
Ẹ̀hẹ́n, so tó bá yẹ pé Kaaba lè sọ́ra rẹ̀ ní, kí ló dé tẹ̀ tún wá lọ ń wá Amẹ́ríkà, sójà Amẹ́ríkà?
Èyí tẹ̀yìn sọ yẹn ò kí ṣe àwùlíyà.
Kó Kírísítẹ́nì dẹ̀ ni wọ́n.
Ẹ gbọ́, ìyẹn ò kí ṣe àwùlíyà o.
Kírísítẹ́nì dẹ̀ làwọn yẹn. Wọn àwọn kò tẹ̀lé àyà Kùránì náà sọ fún ẹyẹn náà.
The guider of God. These people are.
Àtọ́bátẹ̀lé àyà Kùránì ni kò yẹ kí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ mú l'Amẹ́ríkà láti wá, ìbí Kírísítẹ́nì ni wọ́n. Sáwọn yẹn sọ fún wọn pé mùsùlùmí làwọn ni.
Ẹ ẹ ti ẹ̀yin lẹ́ ń ṣi ọ̀rọ̀ Ọlọ́run gbọ́.
Ah, Allah a ní kẹ́ yé sọ fọlọ́run nù Kùránì.
Ọ̀
Ẹ̀yin lẹ́ ń ṣi ọ̀rọ̀ Ọlọ́run gbọ́
Ìṣọ̀lá.
àlélẹ́ yìí o.
sẹ̀.
Ọ̀rọ̀ Allah, ọ̀rọ̀ Allah. Àwọn tó àwọn
Ọ̀rọ̀ kí wà ní
Dágbóhùn jàre.
Ms ms ẹ ṣó kìíní yẹn ká máa bá ètò lọ, a gbọ́dọ̀ dúró sórí ẹyọ kan.
Ẹ so mi ẹ torí ẹ náà so ẹ Mr.
Ẹ ṣó tí wọ́n fẹ́ ṣó ẹ̀ ká dẹ̀ máa tẹ̀sí ká máa lọ.
Ìṣọ̀lá, ó yẹ ẹ̀ka eléyìí náà, ẹ̀ka eléyìí.
Wọ́n
Ẹ ní Allah ò lè sọ ọ̀rọ̀ yẹn, kò lè ní kẹ́ má mú yẹn lọ́rẹ̀ẹ́.
ẹ̀ nà Allah ò lè sọ.
Ẹ ó yẹ ẹ̀ka eléyìí, ẹ̀ka eléyìí. Eléyìí sọ.
Now, ó ní yá ayọ́ lẹ́dínà àmọ̀nú kọ́ọ̀tìlú lẹ́dínà yẹlúnẹ́kùn mínàlì kùfàr. Ṣé ẹni gbogbo ń tọ́lọ́run bá ti sọ́nú Al-Kùránì pàtàkì ló máa ń ní sábàbí.
Allah ló ń sọ̀rọ̀ nù Kùránì sà, á ní kẹ́ ẹ̀ka kí ní kẹ́ ẹ tú, a ò ní kẹ́ a ò ní kẹ́ ẹ ròyìn.
Ẹ̀yin ẹ̀ no lọ́dọ̀ tí yín ni lọ́dọ̀ tí yín lọ́dọ̀ tí yín.
Tú lọ, máa tú
My own belief is Ọlọ́run Allah.
Ẹ ẹ̀ka kínní Allah ẹ it is
Allah is Ọlọ́run. Allah is Allah ní Lárúbáwá Ọlọ́run.
akínní yìí máa ká lọ à.
okay. Ẹ tú kínní yìí.
Ẹ lè sọ pé wípé tó ń gbẹ̀yìn tí ẹ̀yin ò mọ̀ Allah ní Ọlọ́run, ẹ má ẹ lè kọ̀ fún mi kí n máa pè Allah lọ́lọ́run.
Ẹ tú kínní yìí, ẹ tú kínní yìí.
Ẹ understand? So wọ́n ní yá ayọ́ alẹ́bí àmọ̀nú.
Tí ò bá ti lè tú bẹ́ẹ̀ kó máa lọ nà. Ṣé wọ́n fọ́ọ̀sì ẹ wá bí báyìí ni?
Àáfà, kí lórúkọ orúkọ Allah
Ẹ má bínú, ẹ
Ṣé wọ́n fọ́ọ̀sì ẹ wá
nílẹ̀
má bínú, ẹ ti ń bínú.
bí báyìí ni?
Ọba Àṣọlá, ẹni sùúrù fún wọn.
Ṣé wọ́n fọ́ọ̀sì ẹ wá bí báyìí ni?
Ọba Àṣọlá, ẹni
Ẹ jẹ́ ń tú fún
Àà.
sùúrù.
yín, ẹ dúró náà, ẹ jẹ́ ń tú.
Àáfà, àáfà, níbí báyìí à ń fẹ́ kéèyàn mọ dàwálà mú kó mọ dàwálà ká ìrù.
Mi ìdáyín làkà ìlú.
Ẹni sùúrù. Tẹ bá ní Allah ní Ọlọ́run Elédùmarè wa nílẹ̀ Yorùbá, kí lórúkọ Mọ́mọ́dù?
Ẹ wo bí.
No, kí lórúkọ Mọ́mọ́dù?
Ẹ wo ẹ wo kí lórúkọ kí ni?
Kí lórúkọ Jìbìrìlù? Ta ni Ibrahim?
Wọ́n ní ẹ wo bí ló ń jẹ́, ẹ wo bí ló ń jẹ́ ní èdè Yorùbá yẹn mọ́.
Kí lórúkọ kí ni?
Okay.
Mi gbọ́ yín dáadáa, kí lẹ sọ?
Mo ní ẹni Allah ní Ọlọ́run àbí?
Ẹ.
Kí lórúkọ ànábì Muhammad sallallahu alaihi wasallam nílẹ̀ Yorùbá?
Kí lórúkọ ànábì nílẹ̀ Yorùbá?
Kí ni Muhammadu níjọ Yorùbá?
Nílẹ̀ ẹ̀gbọ́n ọ̀tẹ̀ sọ́ọ̀sì.
Ah, ẹni Allah ní Ọlọ́run.
Ẹ dúró náà, ẹ dúró náà. Ṣé mo pé ànábì Muhammad lórúkọ ànábì?
Ẹ ẹ ẹni sùúrù. Ẹni ẹni sùúrù, ẹni sùúrù.
Ṣé mo pé Muhammad, ẹ dúró náà, ṣé mo pé Muhammad lórúkọ ànábì?
Kí wàá ní Muhammad ń jẹ Yorùbá?
Ẹ ta ni Muhammad nílẹ̀ Yorùbá?
Ta ni Muhammad ń jẹ Yorùbá?
Muhammadu dẹ̀ ní ẹni tá bá ẹni tá a gbéyìn fún lọ́n pè ní Muhammadu.
Ok, Muhammadu ju Allah lọ nìyẹn o.
Ah, ok, Adéwálé, Adéwálé ni, Adéwálé ni. Adéwálé. Adéwálé.
Ẹ dúró náà, ẹni tá ẹni tá fún báwo ni ẹ?
Muhammadu ju Allah lọ. A ní ẹni ẹ ti mú ẹni tó fi ìwà jọ Muhammadu Allah wá nílẹ̀ Yorùbá, ẹ lọ́lọ́run ni. Òkè àti bàyìngbà táwa ni Muhammadu nílẹ̀ Yorùbá, tara fẹ́ fi wé?
Ta la fẹ́ fi Muhammadu wé nílẹ̀ Yorùbá, àbí kí lẹ sọ?
Ẹ.
Wàhálà. Muhammadu is a Lárúbáwá, ìtumọ̀ Lárúbáwá Muhammadu òun ni ẹni tá a yìn. Ẹni tá a yìn.
Ta ni wà lẹ́yìn ta nílẹ̀ Yorùbá, ta ni ó ń tọ̀ wù? Allah lọ́sàárín Muhammadu ń sẹ́ ẹ̀dẹ̀ ní Allah yẹn lọ́lọ́run.
Ẹ àlá bẹ́ẹ̀.
Ẹni sùúrù. Ẹlọ́run lọ́lọ́run. So Ọlọ́run náà bọ́lọ̀ lójíṣẹ́ tiẹ̀ tó rẹpísẹ́ǹtì Muhammadu, ta ni?
Níbo ni ẹ?
Nílẹ̀ Yorùbá.
Ah, ẹ wàhálà ilẹ̀ Yorùbá. Ok, kí ni Yorùbá ń pe Ọlọ́run? Ta ni Ọlọ́run lọ́dọ̀ Yorùbá?
Ah. Ah.
Kí èdè ta ló ní Ọlọ́run lẹ̀ Yorùbá?
Ọlọ́run ọ̀tọ̀ ní Ọlọ́run, ọ̀tọ̀ ní Ọlọ́run.
Àwa náà mọ̀.
Ọlọ́run yàtọ̀ sí Ọlọ́run.
Àwa náà mọ̀, àwa náà mọ̀.
Wọ́n ti torí àwọn èèyàn.
Ọlọ́run là ń sọ, Ọlọ́run kì í sọ Ọlọ́run là ń sọ, Ọlọ́run là ń sọ.
Ọ̀tọ̀ ní Ọlọ́run, ọ̀tọ̀ ní Ọlọ́run.
Ẹgbẹ́ iná mo lẹ́fẹ́ sọ.
Ẹ bìlífù pé èèyàn wà ní Islam kí làákàyè rẹ̀ pé ó pé tì.
Yóò mọ ohun tó ń sọ.
Wọ́n ti sọ wọ́n di àgékù ejò.
Èmi ẹ̀mí ẹ obi ẹyẹ ń tú àkùránì ṣèbí àkùránì lè fẹ́ gbọ́.
Akọ̀bí ẹni sùn, ẹ ti dorú 1,000 ìlú náà, ó ti ń ẹ jẹ́ kó ka kínní.
Yá àyọ àlẹ́zínà àmọ̀nú ṣẹ́ ń gbọ́? Yá àyọ àlẹ́zínà àmọ̀nú, Ọlọ́run ní pé ẹ̀yin mo pè yín, ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́, ṣé wà pẹ̀lú mi?
Allah À ń gbọ́ yín, Allah wí pé ẹnì ṣó.
Ẹ̀hẹ́, kọ́ọ̀tìlú ní ọ̀dọ̀ lọ́dọ̀ ní èdè Lárúbáwá nínú mọ́ ẹ̀ sọ́rífù wa ní nǹkan tó máa ń pè ní fíìlì sùláṣí, fíìlì rùbáyé.
Sórí ìbẹ̀rẹ̀.
Bọ́ọ̀wọ́n ṣe máa ń lo èdè wọn ó yàtọ̀
Sórí ìbẹ̀rẹ̀.
Ok.
sí bẹ́ẹ̀ ṣe máa.
Ó yàtọ̀ sí bí
Òyà, kí ni ìtumọ̀? Ah, Kí ni ìtumọ̀ rẹ̀?
ìtumọ̀ yẹn máa yàtọ̀.
Ó yá, kí ni ìtumọ̀ rẹ̀?
Kọ́ọ̀tì ìlú yẹn ni pé ẹ bá àwọn tó bá bu yín làní, àwọn tó bá fi in tí ò sí lára yín, tó bá fi kún yín, àwọn tó bá bu yín, àwọn tó bá yẹ̀yẹ́ yín nínú ẹ̀sìn.
Irọ́ pọ̀. Irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀.
Lie lover, lie lie lover, irọ́pọ̀, irọ́pọ̀, irọ́pọ̀.
Ẹ bá wọn jà. Kò ń ṣe pé kẹ́ pa wọn o, ẹ bá wọn jà.
Mo gbọ́ tuntun.
Ẹ nà.
Ẹ ìjà náà ní tẹ́lẹ̀, ìjà náà ló wà ń bẹ́ẹ̀ kóòtù ló
Ẹ jẹ́ ká jẹ́ kó kà tán, mo tiẹ̀ láì gbọ́ wọn ṣe tu yẹn, ẹ kà á lọ àfà, ẹ tẹ̀síwájú.
Kọ́ọ̀tìlú lẹ́dínà yẹlú nẹkùn mínàlì kùfà, àwọn tí wọ́n ń bú yín nínú àwọn gèfèrí nígbà yẹn, àwọn tí wọ́n ń sọ tí ò tọ́ sí yín, ẹ bá wọn jà. Àwọn tí wọ́n àtàkì yín, ẹ bá wọn jà.
Ah, ó máa ṣe o.
Ọlọ́run.
Ẹ wo ohun tí Islam sọ àwọn èèyàn dà. Islam sì sọ àwọn èèyàn tó kúrọ̀ ọ̀sán gan.
Wọ́n dẹ̀ wọ́n dẹ̀ wọ́n dẹ̀ máa wọ́n dẹ̀ rí òótọ́ báyìí.
911, 911, 911.
Wọ́n rí òótọ́ báyìí.
Lọ́kàn wọ́n kí òun náà kó ewu ọmọ.
Wọn ò dẹ̀ lè tú, wọn ò dẹ̀ lè tú nǹkan tó wà ń bẹ̀, torí pé wọ́n mọ̀ wọ́n Torí wípé Ẹ̀yin èèyàn, nǹkan tá a fẹ́ kẹ́ ẹ mọ̀ ni, torí pé wọ́n mọ̀ pé Ọlọ́run ò lè sọ̀rọ̀ yẹn, so wọ́n wá ń wá ọ̀nà tó máa fi bọ́n ṣe fẹ́ ra pẹ́ ọ̀rọ̀ yẹn sọ, tó máa fi yí i náà.
Tani ò tún nǹkan tó wà bẹ́ẹ̀? Tani?
Gbogbo nǹkan tẹ́ni yìí sọ́nsìn kò sí ń bẹ̀. Nǹkan tó wà níbí yìí ni pé ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lódodo, ẹ̀yin mùsùlùmí lódodo, ẹ máa bá àwọn tí ò bá ti gbàgbọ́ tó bá wà ní agbègbè yín, ẹ máa bá wọn jà. Wọ́n wá wò ó pé ah, ọ̀rọ̀ yìí, ah, kí ni tí a bá sọ pé kó máa bá wọn jà, yẹ ká yí ká sọ pé ẹ àwọn tí ó bá ń bá wọn jà, àwọn ẹ yé parọ́ fáwọn èèyàn. Ọlọ́run ò lè sọ̀rọ̀ yìí láyé sọ fún yín pé Allah ò kì í ṣe Ọlọ́run. Ẹ sọ tọ̀.
Ṣe Ẹ ti ń ṣe mistake báyìí, ẹ ti ń ṣe mistake báyìí.
Ms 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 ms.
Ẹ ti ń ṣe mistake báyìí.
Ms, ẹ jẹ́ kí wọ́n tuntun náà bóyá ẹ mọ̀ pé ìgbà míì bí a lè kí tọ̀ wọ́n lọ yàtọ̀ sí tiwa.
Ẹ ti ń ṣe mistake báyìí.
Ẹ Mr King, ẹ lè tuntun ẹ tú bẹ̀ yẹn, ẹ tú ẹ tú láti bẹ̀rẹ̀ kẹ gbogbo lé, ẹ jẹ́ ká jẹ́ kó tú ká má kó sí wọn lẹ́nu.
Ẹ tú tán, ẹ tú tán dáadáa, ẹ tú láti bẹ̀rẹ̀.
Ẹ ṣe ó yẹ.
Mo ti mute, mo ti mute.
Àwọn tó jẹ́ ṣe wípé alẹ́zínà nínú Lárúbáwá, àwọn tó ṣe wípé ni, kò ń ṣe gbogbo wọn, àwọn tó ṣe wípé.
No ẹ̀hún King, Ẹ jẹ́ wọn orúkọ yín, Mr Ṣọlá, ẹ tú láti bẹ̀rẹ̀. A ní dá a ní kó sí nílẹ̀ nísìnyí, ẹ tú fún wa ká gbọ́ bẹ̀rẹ̀, ẹ ṣe.
Tọ̀, Ọlọ́run ní yá ayọ̀ lẹ́zínà àmọ́nú, mo pè ẹ̀yin tẹ́ ẹ gba Ọlọ́run gbọ́ lódodo.
Allah, Allah, wọ́n ti sọ pé Allah. Ah,
Ẹ̀yin ṣèbí ìyẹn lọ́dọ̀ sí kọ́ọ̀tìlú lẹ́zínà yẹ̀lú nẹ̀kún mínà kò fárì, àwọn tó ṣe wípé wọ́n ń bú yín nínú àwọn gèfèrí, ẹ tó ń bú yín, tó ń hùwà tí ò dá sí, ẹ bá wọn jà. Tẹ bá ka English yẹn, ó ní, "O believers, fight the believers around you and let them find firmness in you." So English èdè ní ẹ tí English tẹ bá fẹ́ fi English tú Lárúbáwá, ṣé ń gbọ́? Yorùbá easy láti fi tú Lárúbáwá ju English lọ.
Kúnlẹ̀ ń tún tukutu.
Because Yorùbá is pertain to Lárúbáwá.
Yàlúnàkún. Ah, ya ah ah, eléyìí lágbára o. Yàlúnàkún, yàlúnà, àwọn tó ń bẹ lágbègbè yín, tó ń wà lágbègbè yín, ń ló di àwọn tó ń bú yín.
Ẹ lọ́wọ́ túmọ̀ yẹ̀lú náà, ẹ lọ́wọ́ túmọ̀ yẹ̀lú náà.
Ms ms ms.
Yes.
Ẹ má bínú gbogbo ilé, ẹ má bínú gbogbo ilé.
Ẹ má bínú. Ó yẹ, ẹ jẹ́ kí n gbé Kùránì yẹn jáde padà.
Ọbaṣọlá. Ọbaṣọlá, no, a máa ka bíbà, gbogbo a máa tún bíbà ka, but ms ẹ tó tí gbogbo a tó ka bíbà, ẹ jẹ́ kó ka Quran 9:29 yẹn, ká wo bó ṣe máa túbẹ̀ yẹn náà. Àwa máa ṣe wá ka bíbà, gbogbo a máa ka bí Ọbaṣọlá.
Ka nine twenty nine.
Ms Ẹ jẹ́ kó ka 9:29 yẹn, ká wo bọ́wọ̀n ṣe máa tú tiwọn, torí àwọn nǹkan báyìí la fẹ́ mọ nǹkan tí wọ́n ń kọ́ wọn mọ́ wa, ká lè mọ gbogbo ibi tá a máa ṣiṣẹ́ sí.
Ó ti wà níbẹ̀, ó ti wà níbẹ̀.
Ẹ ṣe.
Àáfà, ẹ tú ìtó wà níbẹ̀ yẹn.
Ṣé rí gbogbo ohun tẹ́ ẹ̀ mú wáyé, gbogbo wọn pátá ló ní in tó fà á tó lòun fi gbé kalẹ̀. Wọ́n ní pé
A ò sọ pé kò ní ẹtú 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 tó ń lẹ̀.
Yá gbọ́rọ̀ jàre, yá gbọ́rọ̀ jàre jíkà wọn.
Màá tú mi sọ kí mi yìí tú.
Ọ̀nà ibi tá a sì ń lọ jìnnà sà, ẹtú kìíní táìmù lọ.
Ó jì gan ó mo wà pẹ̀lú yín gan, mo wà pẹ̀lú
Ẹjọ ẹyẹ yẹn bá wa power tap, ẹjọ 260 látàárọ̀. Ó yá, ẹyẹ ẹtú.
gbogbo gbogbo àwọn gbogbo àwọn àyàtì yìí, Ọlọ́run kò sọ kalẹ̀ lásán.
Ẹ jọ gbogbo lé.
Ó ní Ó ní tó ṣẹlẹ̀ tó lòun fi sọ kalẹ̀, ó ní tó fà á tó lòun fi sọ kalẹ̀.
King Sọlá.
Ó yẹ ẹtú.
Ẹ àmọ́ Ẹ olówó Èkó, ẹ̀rí ohun tí mo rí látàárọ̀ o.
Muhammad.
Ẹ wo King Sọlá àti ọba Sọlá, wọn múlé tira wọn.
Tí fámìlì nìyí ni.
Ìṣọ̀lá di méjì, ọba Ṣọlá, King Ìṣọ̀lá.
Ìṣọ̀lá di méjì tààrẹ rú bàbá yìí. King Ìṣọ̀lá àti ọba Ìṣọ̀lá.
Ẹ fẹ́ kí n fẹ́lẹ̀ àbí?
Ó yẹ ẹ tú, ẹ tú, ẹ tú.
Náà. Ó ní Ọlọ́run tó dá gbogbo ayé.
Allah sọ̀rọ̀ lóye Allah, kí ló kí làlá wí? Ẹ tú kínní yìí. Ah.
Ó ní kọ́ọ̀tìlú lẹ́dínà láyù mìínú billahi. Áyà yìí ó ní ìbáṣe pẹ̀lú pé kí n tó ṣẹlẹ̀ ń gbà yẹn, ẹ̀yin tí ò bá nímọ̀ nípa ẹ̀ ní onímọ̀ nípa ẹ̀.
A ní kẹ ẹ tú, ẹ fi nǹkan tó ṣe. Ah, kí ló dé?
Kọ́ọ̀tìlú ẹ bá àwọn tó ṣe wípé láyù mìínú billahi, àwọn tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, ẹ bá wọn jà.
Ah. Allah.
Wàlá bìlì yawmil akhir, àwọn tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú pé ọjọ́ ọ̀gbẹ̀yìn ń bẹ, ẹ bá wọn jà. Wàlá yuharimuna ma harrama Allahu wa rasuluhu, àwọn tí wọ́n kọ̀ọ̀kan tí Ọlọ́run kọ̀ ẹ́ ní tọ́lọ́run ṣe léèwọ̀ tí wọ́n ṣe léèwọ̀ àti tí òjíṣẹ́ rẹ̀ ṣe léèwọ̀. Wàlá yadinuna dinal haqqi, àwọn tí wọ́n sin ẹ̀sìn tó tọ́, mina lẹ́zínà utul kìtàbì, inú àwọn ta fún tírà, ata yùtú aljiziyata àníyẹ́dìn wa hum sọ̀gìrìn wa hum sọ̀gìrún, títí yùtú jiziyata àníyẹ́dìn tí wàá máa fi máa gba jizya, tó máa ní jizya, tax ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ́. So títí wàá fi máa gba tax lọ́wọ́ wọn. So wàá ń sọ̀gìrún. So wọ́n àwọn èèyàn báyẹn, ẹ gba tax lọ́wọ́ wọn nítorí wọ́n kéré sí yín, ẹ gba tax lọ́wọ́ wọn, so ẹ̀yin lọ̀gá wọn. So Ọlọ́run tó dá gbogbo ayé ò sọ pé kó pa anybody. Gbogbo àyà yìí ó ní sábàbí. Àwọn tá à ń pè ní kèfèrí yìí, àwọn tí wọ́n nígbàgbọ́ yìí, àwọn nígbà yẹn wọ́n ọwọ́ tí wọ́n fi mú Islam, wọ́n máa ń bá wọn jà gidi gan, wọ́n máa ń fìtínà wọn gidi gan. Tọ́lọ́run tó bá sọ pé yá, tó bá fìtínà yín, ẹ̀yin lè fìtínà wọn. Tó bá ti gbé ìjà wá, ẹ̀yin lè gbéjà, ẹ gbéjà sí wọn. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé mi ìyá lè wá sọ́dọ̀ yín kí wá kí n
Àfa ẹ̀yin náà ẹgbọ́ ẹ̀yin náà ẹgbọ́n nǹkan.
Ọba Ṣọlá, ẹ lè sọ̀rọ̀ ńsìn ms, ẹ bá wọn gbé ní tẹ́lẹ̀ sí kọ́ba Ṣọlá kà.
So ìyá ni ẹ̀yin náà gbọ́ o, ẹ̀tọ́ àwọn tẹ́ sọ pé wọ́n ń bájà yìí, àwọn tẹ́ ní wọ́n kéré sí wọn, àwọn yẹn lẹ́tún sọ pé tó ń bá àwọn mùsùlùmí jà, tẹ́lẹ̀ kí wọ́n pọ̀, àwọn mùsùlùmí pọ̀ jù jù wọ́n lọ. Ẹ tún wá sọ pé àwọn yẹn tó ń bá àwọn mùsùlùmí jà. Ah, ẹ̀yin náà ẹgbẹ́ kìíní, ẹgbẹ́ làákà ìkalẹ̀ ẹ láwọn yìí kéré, àwọn yẹn náà lẹ́tún wá ní wọ́n tó ń fìtínà mùsùlùmí.
Ẹ̀yin náà ṣé ẹ rí
Àwọn mùsùlùmí náà ni wọ́n tún wá ní ká máa gbowó ọ̀yà lọ́wọ́ wọn. Ẹ̀yin náà lẹ́tún wá láwọn náà ń bá jà.
ṣé ẹ rí ẹ̀yin ẹ̀ ẹ̀
Ah, ẹ gbọ́ ń tẹ̀ nǹka, ẹ gbọ́ yé kankan, ẹ gbọ́ yé kankan, ẹ ní fíkìrì kankan, ẹ ní fíkìrì kankan.
Ọmọkùnlé yìí ọgbọ́n lóko.
Yà, ẹ jẹ́ ká padà síbi tá a ti lọ tẹ́lẹ̀.
Àáfàá ẹ King Ìṣọ̀lá, èmi tẹ̀ lọ́rọ̀ kan tí mo bá ní fẹ́ bèèrè lọ́wọ́ ẹ ní àwọn tí ò nígbàgbọ́ ló gbógun tì wọ́n.
Ọbaṣọlá ọyẹ ẹja máa ké kẹ máa tú.
Ok, for example, ẹja ti bí sanẹ́kì èso ogun nílẹ̀ Yorùbá, a ní mùsùlùmí, a ní Kìrìsìtẹ́nì aláwàtà jọmọba. Níjọ́ wo ni Kìrìsìtẹ́nì ti gbógun?
Ah, sáfà ti drop ni.
Ó ti sá lọ.
Fún ara rẹ̀ ló sá lọ.
Kí Muyideen, kí ìmáàmù Ọ̀fà kó débí yọ̀tẹ̀ kí náà fẹ́ sọ àtijọ́ èdè tí ń parọ́ fúnra ẹ̀ Yorùbá. Àwọn dìdìrín kan náà dẹ̀ ń bẹ wọ́n mọ̀ tẹ̀lé yín níbi gọ̀gọ̀ lúgọ́. Fúlàní tẹ̀lé mọ̀lúù kiri. Ẹ kọ̀ ronú àtijọ́ wo tàti wà ní ayé yìí, ńjọ́ wo loníṣẹ̀ṣe gbógun ti mùsùlùmí? Ọjọ́ wo ni Kìrìsìtẹ́nì gbógun ti mùsùlùmí? Ẹ̀yin náà, ẹ̀yin yìí náà lárógun yọ̀. Kọ́ mọ́ dání ogun fún yẹn, dání ogun fún yàn. Ẹ̀ ń pa àwọn kan lọ gbógun ti Muhammadu. Níbo ló wà nínú Kùránà tàdísì tẹ́ ń káàkiri? Ẹ̀yin yìí náà kẹ́ mọ́ ń kógun jà yẹn kiri. Osama bin Laden ọlọ́jẹ adóró l'Amẹ́ríkà, ó kógun jà wọ́n ni. Wọ́n rescue ẹ̀ nílùú bàbá rẹ̀, nílùú ìyá ẹ̀ tó ní píìsì. Ó tún délé olú tó lọ́n dá wàhálà lẹ̀. Wọ́n pọ̀ nílùú yìí náà káàkiri. Ogun bí yìí, wàhálà bí yìí, ìdààmú bí yìí, sẹ́ẹ̀tì àwọn Muhammadu.
Ẹ ṣeun jàre Àkànbí. Ó dà.
Àfa ọba Ṣọlá, ẹ lè ká kínní yẹn lè tú lọ. Mo bọ́dà pé yẹn àti wà lẹ́sẹ̀ fẹ́ tú.
Ọ̀yá.
Ọ̀yà.
Àyà Kùránì tó wà ń bẹ ó ní yá àyúwà lẹ́dínà àmọ̀nù.
Yá ayọ́ aládìínà àmànà.
A pè ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú
Yá ayọ́ aládìínà àmànà.
Ẹ̀yin tẹ́ nígbàgbọ́ lódodo.
Yá ayyuhal ladhina amanu.
A pè ẹ̀yin tẹ́ nígbàgbọ́ lódodo.
Qatilu lazina yuwalunakum.
Ẹ máa Mo ń gbọ́ yín, ẹ̀ka délẹ̀.
Qatilu lazina yalunakum minal kuffari.
Kọ́tìlú lẹ́dínà yàlúnà kọ́mínà kùfàr. Ẹ máa jà lógun, ẹ bá jà, ẹ kọjú jà sí. Yàlúnà kún àlẹ́sí yàlúnà kọ́mínà kùfàr. Àwọn atánbẹ lágbègbè yín tí wọ́n jẹ́ kèfèrí.
Qatilu lazina yalunakum minal kuffari.
Ẹ máa bá àwọn tí wọ́n ń bẹ lágbègbè yín tí wọ́n ṣe tí yín yẹn, ẹ máa bá wọn jà, ẹ kọjú oró sí wọn.
Qatilu lazina yalunakum minal kuffari.
Ẹ bá àwọn tí wọ́n ń bẹ lágbègbè yín sẹ́, ẹ bá wọn jà, ẹ da nǹkan wọn rú, ẹ má bá wọn ṣe, ẹ bá wọn jà látara kí wọ́n tẹ̀lé ti yín.
Waliyajidu fikum gilisatan.
Ẹ gbọ́dọ̀ make sure pé ẹ le koko mọ́ wọn, nǹkan yín wọn ò gbọ́dọ̀ débẹ̀.
Waliyajidu fikum gilisatan.
Ẹ fara ni wọ́n, ẹ fúnlẹ̀ mọ́ wọn, ẹ má gbà wọ́n láàyè.
Waliyajidu fikum gilisatan.
Ẹ jẹ́ kí wọ́n rí ìle koko pé ah, ẹ lágbára gíláàsùn, ẹ lágbára, ẹ jẹ́ kán mọ̀ pé ẹ lágbára jù wọ́n lọ.
Wa'lamu anna Allaha ma'al muttaqina.
Ẹ lọ mọ̀ wípé Allah ń bẹ pẹ̀lú ẹni tó bá níbẹ̀rù rẹ̀.
Wa'lam anna Allaha ma'al muttaqin.
Ẹ lọ gbà wípé ẹ̀yin ti níbẹ̀rù Allah, Allah dẹ̀ wà pẹ̀lú yín.
Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí aya yìí sọ. Ṣebí ká ẹ rí i pé a lot of things ló wà nù Kùránì tí ó wà hidden tí àwọn mùsùlùmí dẹ̀ ń múlò. Ẹ rí i wípé tí àwọn Fúlàní yẹn tán bá fẹ́ pààyàn, wọ́n bá ti kírun tán báyìí, wọ́n á kàn bọ́ síta, wọ́n ṣe kí ni, wọ́n bẹ̀rẹ̀ sí pààyàn lọ ni. Nǹkan tán kà náà ni wọ́n ń ṣe. Tẹ́ bá rí mùsùlùmí tó ń le koko, tó ń kanra mọ́ ìwọ tó kì í ṣe mùsùlùmí, nǹkan tó wà nínú ìwé wọn ló ń ṣe. Tó bá wá rí ìwọ tó bá tún wá rí tó ń ṣe dáadáa pẹ̀lú ẹ, tó wá rò pé bóyá ìwé wọn àbí Islam ló ní kó ṣe dáadáa, irọ́ o, Islam ní kó máa tàn ẹ́ ni o, bí kò máa tàn yín, wọ́n kàn fi ẹ̀jẹ̀ sínú, kàn fi tutọ́ funfun síta. Nǹkan tí Islam tó kọ́ wọn nìyẹn o. La ṣe ń sọ fún wa pé Islam kò mú nǹkan kan wá kọjá ìkónilẹ́rú, ẹrú ọpọlọ, ìkórìíra, ká kórìíra ara wa. So ẹlẹ́ẹ̀karùn-ún tí Islam tún mú wá, òun ni child marriage. Ní ilẹ̀ wa tẹ́lẹ̀, àkàn ẹ lè rí bàbá kan kó kàn kú gìrì, kó kàn kí ọmọ kékeré mọ́lẹ̀, kó bá a sùn, kò lè ṣẹlẹ̀. Ìgbà tí Islam dé, Islam ni ó gbé wá ní pé ká máa fẹ́ ọmọ píníṣín. So tá a bá ní ká lọ wo bí Muhammadu, ẹ ká wo, ok, ìgbà wo ni Muhammadu fẹ́ Aisha? Ọmọ ọdún mélòó ló fẹ́? Torí òjíṣẹ́ wọn, òjíṣẹ́ Allah, torí kò kí Muhammadu kò kí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run, Allah kò dẹ̀ kí ń ṣe Ọlọ́run, òjíṣẹ́ Allah ni. Ká lọ wo Sahih Bukhari 5134, ó sọ àsìkò ìgbà tí Muhammadu tí ó fẹ́ Aisha àti ìgbà tó bá a sùn. Muhammadu dẹ̀ wà ní 56 years nígbà yẹn, 56 years. Ẹ jẹ́ ká gbé àyà yẹn jáde, Sahih Bukhari 5134.
Ms tó dé, àáfàá yẹn ní pé àwọn tó ń bú wọn ló ń sọ ṣé pé wọn ará bíi wọ́n ń pa ha, mo bẹ̀rù wọn o.
Níjọ́ tí irọ́ bá tán, Ìsìlámù tán nù.
So kẹ́ ẹ imagine Bàbá ọmọ ọdún 66 kí ó máa bá ọmọ ọdún 9. Talẹ́ ní bá ṣe ń mú tiẹ̀ ló ń yọ, mo ti yọ dànù. Ọmọ ọdún 9 kó máa bá a sùn. This is Sahih Bukhari 5134. Ẹ̀yin obìnrin tẹ́ wà ń bì, ẹ wá imagine trauma tí Aisha tó pass through ní ọjọ́ tí Muhammadu kọ́kọ́ wọlé tọ̀. Ẹ kàn imagine ọmọ kékeré. Ẹ wo bí ọmọ ọdún 9, ẹ wo bó ṣe rí. Ẹ wo bàbá 56 years, ẹ wo bó ṣe rí. Ẹ wá wo báwo gan ṣe fẹ́ rí lórí ibùsùn. Ẹ kàn yẹ ká kàn tiẹ̀ imagine scenario yẹn. Nǹkan tí ẹ̀sìn olórí burúkú yìí tó gbé wá nìyẹn. Ó ní narrated Aisha
Ṣàlàyé pé
that the prophet married her when she was 6 years old
Muhammadu fẹ́ òun nígbà tó wà lọ́mọ ọdún 6.
and he consummated his marriage when she was 9 years old.
Ó dẹ̀ bá òun sùn nígbà tó ń wà lọ́mọ ọdún 9.
Hisham said,
Isham wípé
I have been informed that Aisha remained with the prophet for 9 years till his death.
Ó lóun pé Muhammadu àti Aisha wọ́n jọ gbé fún ọmọ ọdún 16.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló wà ní Islam tí wọn ò mọ̀ pé Muhammadu tó fẹ́ Aisha yìí, tó wọ́n máa sọ pé ìyálà ìyá Aisha, wọn ò mọ̀ pé ọmọ pínísín ló fẹ́, wọn ò mọ̀ pé ọmọ ọdún 9 ló bá sùn. Ẹ imagine bàbá 56 years kó wá kí ọmọ ọdún 9 kó kì mọ́lẹ̀ kó bá a sùn. Ṣé ẹ mọ̀ pé ọdún 9 tó bá a sùn lọ́sọ pé ó wọlé tọ̀? Ṣé ẹ mọ̀ pé ọdún 9 yẹn kọ́ ni ó ti máa bẹ̀rẹ̀ sí máa ṣe? Á ti máa fi nǹkan, á ti máa ti nǹkan yẹn bọ̀ lára díẹ̀díẹ̀, á ti máa fi wò ó láti ọmọ ọdún 6, ọmọ ọdún 7, ṣó máa wọlé, ṣé kò ní wọlé, ṣó máa wọlé, ṣé kò ní wọlé. Á ti máa fi rò, á máa fi yẹ̀wò díẹ̀ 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 kó tó di pé ó wọlé tọ̀ ní ọmọ ọdún 9. Ẹ imagine ẹ̀sìn orí burúkú tí wọ́n gbé wá, nǹkan tí ẹ̀sìn wọn tó kọ́ wa ni. Ẹlòmíì máa tún máa wò pé à kò sí inú Kùránì o, òun ò gba àdìtì gbọ́ o, òun ò gba àdìtì gbọ́, Kùránì lòun gbàgbọ́. Ó wà nù Kùránì pé o lè fẹ́ ọmọ kékeré. Ẹ jẹ́ ká lọ wo.
Yes. Ẹ gbé mi sí bí screen kan rí bí Muhammadu ṣe ń fa ìsàlẹ̀ nu.
Ẹ̀yin náà ó yá, ẹ imagine scenario yìí. Ẹ̀yin náà ẹ wo, ẹ̀yin náà ẹ wo, ẹ wo, ẹ imagine. Ẹ gbóhùn sókè Àkànbí kí n gbé Quran yẹn jáde.
Wọn náà ti rí so fọ́tò Muhammadu nìyẹn pẹ̀lú Aisha tó fẹ́ lọ́mọ ọdún 6 tó ń bá sùn lọ́mọ ọdún 9. Ẹ̀yin náà ẹ
Ẹ Muhammad nígẹ̀ o.
Onígẹ̀gàn.
Sẹ́ẹ̀rì kí Muhammad nígẹ̀ ni.
Òun lọ tó Aisha dàgbà, ọmọ àyà ẹ̀ láìsà mo ti dàgbà. Ó lágbára gan. Ẹ̀yin náà ẹ wò, for example, yàtọ̀ sí àwàdà, kò ń ṣàwàlà kọ àdìsí àti Quran tó proof age tí Muhammadu fi Aisha. Káwá 54 years, káwá wo age Muhammadu sí Aisha ọmọ ọdún 6. Exactly bó ṣe máa rí leléyìí. Kírú bàbá yìí kọ́ máa wá bá ọmọ ọdún 6 sùn, ọmọ ọdún 9 sùn. Ẹ̀yin náà ó bá Aisha ti rí lórí ẹsẹ̀. Bó ṣe wà ẹ́ ń kó nǹkan sọmọ yẹn lábẹ́ ni. Pé gbé sórí ẹsẹ̀ yẹn. Èèyàn tó wá tó ń sọ fún wa pé ó wà dáadáa lé ayé leléyìí. Ìwà dáadáa ó ní eléyìí ń fún wa, good example wo ló ń fún wa. Tó kò sí nǹkan tó ná wa ju kí gbogbo wa kúrò nínú Ìsìláàmù yẹn lọ. A lè gbélé ayé láì lẹ́sìn. Àwọn ìlú òyìnbó tó pọ̀lọpọ̀ wá wà yìí, wọn ò lọ church, wọn ò lọ mọ́sálásí. Ìlú wọn dẹ̀ wà òkè, wọ́n tẹ̀ lófin ìjọba. So àtẹ̀mọ̀ nǹkan tá a fẹ́ sọ nípa ọ̀rọ̀ Ìsìláàmù yìí. Ọlọ́run, ẹ̀sìn yìí kò ya òfò ẹ̀sìn, àdánù ẹ̀sìn ni. Òun nìkan kó wà láyé náà, kó yẹ kó òun nìkan ló ń jagun, ló ń pààyàn kiri, ló ń dá wa lálẹ́ sílùú kàkàkiri. Kí ló dé? Ẹ̀sìn pọ̀ láyé náà. A ti fi láńwéjì ta ní lágbàáyé, a ti fi hàn yín lénìí. 7,151 of language. Àwọn kan wá ní ká máa kọ́ èdè tiwọn. Kí la fẹ́ fi ṣe? Kí ni ìwúlò èdè yẹn? Ẹ kàn jí ká ronú. Gbogbo ẹ̀yin ẹ̀dọ́ tẹ̀ ń gbọ́ wa, ẹ jí ká mọ nǹkan tá à ń ṣe. Ojú ti là dúpẹ́ nǹkan ọmọ yín lọ lé kéwú mọ́. Kí ló fẹ́ fìmọ̀ kéwú ṣe?
Ẹjọ́, ẹ lọ withdraw ọmọ yín kúrò lè kéwú. Kó máa bá yín lọ sí ṣọ́ọ̀bù abẹ́nu ẹnu iṣẹ́ yín gan, ó ì pè yín ju kó máa lọ lé kéwú lọ. Wasting of time ni, kò wúlò, kò wúlò fún kankan. Ẹ lọ withdraw gbogbo àwọn ọmọ yín kúrò nílé kéwú. Ẹ pọ̀ sí ọjọ́ iwájú wọn, báwo náà ṣe máa jẹ́yàn, báwo náà ṣe máa lágbèéga, báwo náà ṣe máa dolókìkí. Ó dọwọ́ ẹ̀yin òbí lọ́kùnrin, ẹ̀yin òbí lóbìnrin. Ẹ tọ́jú àwọn ọmọ yín, ẹ so wá papọ̀ kẹ́ fi tọ́jú àwọn ọmọ yín kán jẹ́yàn nílé ayé. Ìsìláàmù náà ló dé, ó bẹ̀rẹ̀ sí ní dàrin warú. Ìyàwó oríṣiríṣi, eléyìí ọ̀fẹ́ ìyàwó yóò lè jáde, yóò tún fẹ́ mi wọlé. Ìsìláàmù ló kọ yín ní gbogbo ọgbọ́n orí burúkú yẹn. Tó ẹ kàn jí ká mọ nǹkan tá à ń ṣe, ẹ jí ká flashback. Kò sílò àwọn tó máa ti ń ba àṣà àti ṣe wọn jẹ́, ìlú yẹn ò lè gbórí, kò lè gbérí, torí nǹkan táwọn bàbá yìí ti fix kalẹ̀ fún wa more than thousand of years. Wọ́n kàn gbé religion kan dé, wọ́n kàn fi destroy everywhere. Sí àwọn life àwọn bàbá yẹn la wá destroy ni àbí life tiwa? Sí gbogbo nǹkan tá à ń ṣe yìí nìyí, sáwọn bàbá yẹn ló ń affect ni àbá wa? Àwa ló ń affect now, torí nǹkan tó yẹ kó mọ jẹun àǹfààní fún wa, tó yẹ káwọn ọmọ wa ìtẹ̀síwájú sí òun la ti tọwọ́ bàjẹ́ bọ̀. Sáwọn bàbá yẹn náà ń ṣerú kiri àgbáyé, sáwọn bàbá yẹn, sáwọn ìyá yẹn náà ń ṣe sàgálà kiri gbogbo ilẹ̀ Árábù, sáwọn làwọn Àràbù ń fokó lé kiri inú ilé. Àwa ní, àwa nìyà yẹn ń jẹ, kò ń sàwọn, àwọn ti ṣe tí wọ́n ti lọ. Ẹ jí ká ronú o, ẹ jí ká mọ nǹkan tá à ń ṣe. Tẹnitẹni tàkísà ní tàtàn. Mo ṣẹlàbọ̀ rú ẹ̀ làbọ̀ yìí o.
Ẹ ṣé gan. So bí a ṣe ń bá a lọ, táwa náà dẹ̀ ti rí Muhammadu tó gbé Aisha ṣẹ̀ṣẹ̀, kò ń ṣe ọmọ ẹ, ìyàwó ẹ ni ó ń bá a sùn. So àwa náà dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀, Muhammadu ló kọ́kọ́ ṣe ohun nǹkan tó gbé wá sí ilẹ̀ wa nìyẹn. So ó dẹ̀ wà nù Quran. Tá a bá lọ wo Quran 65:4, Quran yìí sọ̀rọ̀ nípa tí ẹ bá fẹ́ kọ ìyàwó yín, tẹ́ bá fẹ́ kọ̀ sílẹ̀, kéèyàn ṣáà tó kọ ìyàwó sílẹ̀, ó ṣáà máa ti kọ́kọ́ fẹ́. So ìtumọ̀ ẹ̀ ni pé ó ti fẹ́. Ìgbà tẹ ìyàwó yín tẹ́ fẹ́ kọ̀ lẹ̀, báwo lẹ ṣe lè kọ̀ lẹ̀? Ó ní, as for your women past the age of menstruation,
Fún àwọn obìnrin tó ti kọjá nǹkan oṣù,
in case you do not know,
bóyá tí o bá mọ̀,
their waiting period is 3 months.
Àsìkò àti dúró fún wọn jẹ́ oṣù 3.
And those who have not menstruated as well.
Àti àwọn tí ò ti ṣe nǹkan oṣù rí.
So ibi tá a fẹ́ lò ń bẹ̀ gangan nìyẹn. Àwọn wo làwọn ọmọ tí ò Tí wọ́n sì máa ṣe nǹkan oṣù?
tí wọ́n ti máa ṣe nǹkan oṣù?
Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé Àwọn ọmọ píníṣín, ọmọ ọdún
Àwọn ọmọ píníṣín. Àkànbí, ẹ lè gbé fọ́tò Muhammadu ń bẹ̀ yẹn kúrò báyẹn.
Ọmọ ọdún kan, Ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 4, àwọn ọmọ tí ò tí ì máa ṣe nǹkan oṣù rí, Islam sọ pé a lè fẹ́ wọn.
Tó bọ́gẹ̀ ẹ̀ lẹ̀.
So nǹkan orí burúkú tí wọ́n gbé wá sí ilẹ̀ wa nìyẹn, tí kò sí ní ilẹ̀ wa tẹ́lẹ̀, táwọn àáfàá òde ní fi ṣe wáàsí fáwọn èèyàn wípé ẹ jẹ́ ká kúrò nídìí Islam. Irọ́ lásán ni. Allah kò kí ń ṣe Ọlọ́run, ṣìgìdì ní inú Kaaba ló wà. Kí ni Islam tún mú wá? Ó mú ìpànìyàn, kí a máa pààyàn, kẹ́ ẹ máa para yín, kẹ́ ẹ dẹ̀ tún máa pe Allahu Akbar, Allahu Akbar. Ẹ máa rá àwọn èèyàn báyìí, wọ́n dẹ̀ máa fàdà sí yàn lọ́rùn, wọ́n á dẹ̀ gé pé wọ́n ṣe Allahu Akbar. Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé Allah yẹn ṣìgìdì ni, èèyàn ni wọ́n fi ń bọ́ èèyàn, òun ni wọ́n fi ń bọ́, ẹ̀jẹ̀ èèyàn ló ń gbà. Ọlọ́run ò ní sọ níbì kankan láéláé wípé kẹ́ ẹ pààyàn fún òun. Ṣe bóun ló ṣẹ̀dá wa? Tó bá fẹ́ pa wá, ó mọ bó ṣe lè pa wá náà. Oníkálukú ó ti mọ gbogbo nǹkan tó fẹ́ wá ṣe, ó ti mọ̀ náà. Báwo ló ṣe máa wá dá àwọn kan tó tún máa wá sọ pé òun tún create àwọn sect kan níbi ẹ̀yin sect yìí o, iṣẹ́ tiyín ni pé kẹ́ ẹ máa pa àwọn tí ò bá ti ṣe tiyín? So Ọlọ́run ò lè sọ bẹ́ẹ̀, Allah ló lè sọ bẹ́ẹ̀. Ṣìgìdì dẹni èèyàn, ẹ̀jẹ̀ èèyàn dẹni ó ń gbà. So tá a bá lọ wo Quran 4 verse 89, ìyẹn wà níbẹ̀ níbi tí ó ti fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ pa wọ́n níbikíbi tí ẹ bá ti bá wọn. So ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé Allah ló lè sọ bẹ́ẹ̀, Ọlọ́run ò lè sọ. Gbogbo àwọn àyà tá à ń mú wá yìí, ẹ rí pé tí wọ́n bá kà fún yín ní Lárúbáwá, ẹ rí bí wàlẹ̀sìn ṣe ń ka àwọn àyà yẹn lẹ́ẹ̀kan. Àmọ́ orí comment section, àwọn èèyàn ń ṣe àmì àmì Allah, àmì kún fàyà kún. Bẹ́ẹ̀ ni báwọn ìyá wa ṣe ń ṣe, báwọn èèyàn ṣe ń ṣe nìyẹn. Kò ń ṣẹjọ́ wọn, ẹrú ọpọlọ ni.
Wọn ò mọ̀ pé ìtàn lásán ni wọ́n ń kà fún wọn. Wọn ò mọ̀ pé ẹ pa wọ́n, ẹ pa wọ́n, ẹ pa wọ́n, ẹ ṣá wọn, ẹ ṣá wọn, ẹ ṣá wọn ni wọ́n ń kà fún wọn. Bọ̀ àwọn rò pé bóyá àdúrà kan ló ń ṣe. So ìjọ́ tí wọ́n bá ti mọ̀ pé kinní yìí irọ́ lásán ni, àwọn náà máa kúrò ńbẹ̀. Wọ́n á mọ̀ pé kò sí nǹkan kan ńbẹ̀, irọ́ lásán ni. Ẹ ká lọ wo Quran 4 verse 89, ká gbọ́ nǹkan tó wí. Ẹ gbóhùn sókè, mú bọ̀. Ṣé gan. So nǹkan tí Islam tún mú wá náà ni ká máa pa ara wa, ká má ní ẹ̀mí àánú, ẹ̀mí ìdáríjì. Ẹni ìwọ tó bá ti bá àwọn Muslim ṣe tó jẹ́ conk Muslim, ẹ máa rí wípé wọn ò nẹ́mìí ìdáríjì. Nǹkan kékeré báyìí, tíjà kékeré bá ṣe ẹ̀ láàárín yín, wọ́n máa parí ẹ̀ tì, ẹni yẹn ò ní bá yín ṣe mọ́. Islam ni ó kọ́ wọn, ó máa ń jẹ́ kí ọkàn wọn le kókókókó bíi òkúta dúdú tó wà ní Mẹ́kà yẹn. Cult ni ẹ̀sìn yẹn, ẹ̀sìn burúkú ni, kò dẹ̀ lè jẹ́ kí ìlọsíwájú kó dé bá wa. La ṣe ń tètè sọ fẹ́yìn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tètè padà lẹ́yìn ẹ̀sìn yìí. Èyí tó ṣe ó tó gẹ́. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Ó ní they wish you would disbelieve as they have disbelieved.
Bóyá ẹ máa ṣàìgbàgbọ́ bọ́ọ̀ ṣe gbàgbọ́.
So you may all be alike.
Ẹ lè jọ rí bákan náà.
So do not take them as allies.
Má ṣe mú wọn lọ́rẹ̀ẹ́, má ṣe mú wọn lálábàáṣe.
Unless they emigrate in the cause of Allah.
Àyàfi tí wọ́n bá wá sójú ọ̀nà Islam. Bá wọn ṣe.
But if they turn away,
Tí wọ́n bá yí padà pé wọn ò ṣẹ̀sìn Islam mọ́,
then seize them
gbá wọn mú
and unalive them wherever you find them.
Kó o dẹ̀ pa wọ́n níbikíbi tó bá ti rí wọn.
And do not take any of them as allies or helpers.
Má ṣe mú kankan nu wọn ní olùrànlọ́wọ́ àbọ̀rẹ̀ àbálábàáṣe.
Ẹ̀yin náà mú ẹ̀rí nǹkan tí Islam mú wá. Pa wọ́n níbikíbi tí o bá ti rí wọn. Tí wọ́n bá wá bí ìwọ pé ẹ ta ni kò tẹ̀lé nínú atúnrí ẹni tí ò sunwọ̀n ṣe àti agé orí ẹni tí ò sunwọ̀n lọ. Ìwọ, mo mọ̀ pé ìwọ náà ò ní fẹ́ tẹ̀lé agé orí ẹni tí ò sunwọ̀n lọ náà. Kò sí nǹkan kan tí Muhammadu mú wá àti Islam kọjá ẹ pa wọ́n, ẹ pa wọ́n, ẹ pa wọ́n, ẹ bá wọn sùn, ó tán.